Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ yẹra fún ohunkóhun tí í ṣe ibi. Flee from all appearances of evil, or another version sọ pé abstain from all appearances of evil, run from all appearances of evil. Nǹkan tó mean ni pé kí àwọn èèyàn kí wọ́n sá fún ibi tó bá ti ń fi ara hàn nínú ìjọ lénìí. Ìṣe ló dàbí pé ibi tí àwọn èèyàn ò mọ àwọn nǹkan kan bí ibi, àwọn tó dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ibi, àmọ́ reason tó ṣe jẹ́ pé àwọn ganan ń ṣe olùgbọ̀wọ́ kí ibi máa ṣẹlẹ̀ nílé Ọlọ́run. Tẹ́tẹ́lẹ̀, ibi tí wọ́n bá pe orúkọ Ọlọ́run mọ́, wọn kì í pe ìwà ibi. Ká tiẹ̀ gbà pa ní ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ni pé àìmọ̀ọ́mọ̀dá, ìwà ibi, kéèyàn máa ṣèkà, kéèyàn máa rẹ́ ọmọlàkejì jẹ, kéèyàn máa ṣe àṣemáṣe, kí àwọn èèyàn kan máa pa èèyàn, kán máa fi wọ́n ṣèrúbọ, kán máa fi wọ́n tẹ́lẹ̀, kán máa lo ẹ̀jẹ̀ àwọn èèyàn, kán máa lórí àwọn èèyàn, kán máa gbá àwọn èèyàn, kí wọ́n máa ṣe oríṣiríṣi, kí wọ́n máa pidán, kán láwọn ń ṣe miracle, kó jẹ́ pé wọ́n máa máa lo àṣẹ lórí àwọn èèyàn. Nǹkan tí ò dá lórúkọ méjì kò dá náà ni. Ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ ilé ni pé ó dà pé àwọn èèyàn, dípò kí wọ́n follow ìwé Tẹsalóníkà yẹn, orí 5 ẹsẹ̀ 22, orí 5 ẹsẹ̀ 22, pé ẹ yẹra fún ohunkóhun tí í ṣe ibi. Ṣe ló dàbí pé wọ́n wà, wọ́n ń ṣe onígbọ̀wọ́, wọ́n ń ṣe bí, wọ́n dẹ̀ ń ṣe onígbọ̀wọ́ ibi ní orúkọ Ọlọ́run. Yes, wọ́n ń ṣe ibi, wọ́n dẹ̀ ń ṣe onígbọ̀wọ́ ibi. Wọ́n gba ibi láàyè, wọ́n dẹ̀ rí nǹkan tí kò dá nípa ẹ̀. Nítorí pé Bíbélì ní gbogbo ẹni tó ń pè mí ní Olúwa Olúwa, nǹkan ló máa rí ìjọba Ọlọ́run. Ṣe rí àwọn ilé ìjọsìn, ilé ìjọsìn la mọ̀ wọ́n sí. Wọ́n ti di ilé ìmí inú, wọ́n ti di ilé ẹ̀sìn, ìjọ ẹ̀sìn báyìí, tí wọ́n dẹ̀ ń sọ, tí wọ́n dẹ̀ ń jẹ́ kí orúkọ Ọlọ́run kó di sọ̀rọ̀ òdì sí. Nítorí pé ìṣe ló dàbí pé àwọn èèyàn wọ́n fẹ́ ṣe jura wọn lọ, wọ́n fẹ́ ṣe ju ẹlòmíì lọ, pé ibi tí wọ́n ṣe ò tí ì tó, ibi tí èmi máa ṣe àtúnjú títí ẹ lọ, ibi tí wọ́n ti bá ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì dé sí. Ṣe rí, ṣọ́ọ̀ṣì kì í ṣe ilé tí a fọwọ́ mọ̀. Ìjọba ọ̀run ò ń ṣe ìjọba tí kò ń ṣe ibi tán. Ṣọ́ọ̀ṣì ò ń ṣe nǹkan tó ń pè ní ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn kì í ṣe, anyway, kì í ṣe ṣọ́ọ̀ṣì ò ń ṣe building tí wọ́n kọ́. Lóye jẹ́ pé wọ́n ṣe ṣọ́ọ̀ṣì ní hotel. Gbà tí ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe làwọn èèyàn ní pé àwọn tiẹ̀ ní báwọn débẹ̀ o, ibi tí àwọn èèyàn ti ń gbéra wọn lọ ṣe oríṣiríṣi, ibi tó ti ń mu ọtí tó jẹ́ kó máa níbà àìmọye ń sìn. Ṣé àwọn pé díẹ̀díẹ̀ làwọn kọ́kọ́ máa ń mọ̀yàn lára. Tẹ́tẹ́lẹ̀ tẹ́ bá rí church yẹn, wọ́n máa kọ́ ìyàtọ̀ ní ó kéré ni ó tóbi ni o, débi pé ó máa dá wà, ó máa léfò tiẹ̀ ni, tó jẹ́ pé bọ́dẹ̀ ṣe máa tó church yẹn, ẹ̀ rí i pé tí èèyàn bá wọnú ẹ̀, ara èèyàn á balẹ̀. In fact, tó bá wọnú church yẹn lásán, in fact, àwọn ẹlòmíì máa ṣe báyìí bí ẹni pé wọ́n ṣàmì àgbélébùú kan tó wọnú church yẹn, tó rọ́ mọ̀ pé lé mímọ́ ni. Gbogbo nǹkan tó lòdì sí mímọ́ tó jẹ́ ṣákálá, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú ìjọ nísìn. Látòrí orin ni o, látòrí nǹkan tá à ń wọ̀ ni o, látòrí ìsọ̀rọ̀ sí wa ni o, débi pé tẹ bá dé àwọn churches kan tó jẹ́ churches ìgbàlódé, tẹ bá rí irú iná tí wọ́n ń tàn, tẹ bá rí irú orin tó ń kọ, tẹ bá rí irú ijó tó ń jó, kò sí yàtọ̀. Ẹ lè mọ ilé ijó, pàápàá àwọn club òde òní, ẹ lè mọ yàtọ̀ sáwọn church, àwọn church tó jẹ́ pé àwọn church kí la ṣe fẹ́, àwọn yuppie churches yẹn, ẹ lè mọ yàtọ̀. Tó jẹ́ pé bọ́n ṣe ń paná bẹ́ẹ̀ náà ṣe ń paná, bọ́n ṣe ń paná lé ijó náà ń paná, bọ́n ṣe ń taná náà náà ṣe ń tan church. Tẹ́lẹ̀ tí wọ́n bá dé iwájú pẹpẹ, in fact, ṣe rí, tí wọ́n bá dẹ́ṣẹ̀ tó yẹ pé kò tí ì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn fún Ọlọ́run, ẹ̀rí ọkàn á dẹ̀ máa jẹ́ pé ó wà ní church yẹn lásán. Tó bá wọnú church, bóyá àwọn àga tó kàn ṣe, àwọn pew yẹn tí gbogbo wa máa ń jókòó akọ yẹn, wá wò ó. Ṣe rí àwọn churches tí a kọ̀ sílẹ̀, tá a filẹ̀, tá a lọ yẹn, àwọn churches yẹn wọ́n wà ní mímọ́ ju púpọ̀ náà àwọn church tá à ń tẹ̀lé lọ ń sìn yọ, àwọn one man business yìí. Èmi náà onírú ẹ̀ lèmi náà, ṣùgbọ́n ẹjọ́ ò kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ ọ́ dá. Àwọn èèyàn wọ́n gba Sátidé lọ́wọ́ wa, ṣé wọ́n gba Sunday lọ́wọ́, wọ́n gbé Sátidé fún wa, àbí báwọn náà ṣe máa ń sọ, bóyá wọ́n dẹ̀ gba Sátidé, wọ́n gbé Sunday lé wa lọ́wọ́ ni. Ṣe rí, wọ́n ti fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ jìnnà, nítorí pé gbogbo ìsìn àtẹ̀sìn tí ò tọ́ka padà sí Kristi, tí Kristi ò sí ní center, tó jẹ́ pé èèyàn là ń bọ, ìyẹn ò lè gbéyàn débi ìjọba ẹnikẹ́ni. Ìjọba àwọn èèyàn tí à ń wò tó ń tẹ̀lé ìjọba, bóyá àwọn yẹn níjọba tó ń fẹ́ kó wa lọ, àwọn yẹn ò dẹ̀ wọ́n lépo lójú títí wọn àtẹ̀bí wọn nìkan náà mọ̀, ló jẹ́ pé wọ́n ṣe wálé ayé máyà. Inú church ni mo ti gbọ́ pé kí a dijú sí nǹkan táyé, ká sì wojú ohun tọ̀run.
Tó dẹ̀ jẹ́ nǹkan ayé yìí, ọrọ̀ ayé yìí làwọn gbogbo àwọn olórí ẹ̀sìn, gbogbo àwọn olórí ìjọ, ọrọ̀ ayé ni wọ́n ń kó jọ. Tó dẹ̀ yẹ pé wọ́n tún fi ń yangàn, wọ́n fi ń yọgbà láàrin ara wọn pé ọrọ̀ tèmi ju tiẹ̀ lọ, car tí mò ń gùn ojú tiẹ̀ lọ, plane tí mò ń gùn ju tiẹ̀ lọ, school tí mo kọ́ ju tiẹ̀ lọ, débi pé nǹkan tẹ́nìkan bá ti ṣe nu wọn, gbogbo wọn máa ṣe ṣáà ni pé láti lè fi hàn pé àwọn náà ò gbẹ́yìn o. Nobody wants to carry last. Bible dẹ̀ sọ pé ẹ yẹra fún ohunkóhun tí í ṣe ibi. Kò wá sí púpọ̀ lọ́wọ́ àwọn pásítọ̀ yìí, nítorí bí ó ṣe àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé wọn bíi gọ̀lúgọ̀. Torí nígbà tí ẹni tó bá bá Jésù pàdé, tí Ọlọ́run gbà wá là, a máa ń sọ nígbà yẹn láyé Deeper Life lèmi ti jáde wá, Deeper Life, nítorí mi ò mọ̀ bóyá ara àwọn tí wọ́n born again tó jẹ́ pé ẹ̀kan ṣoṣo ni wọ́n born again láyé wọn. Ẹ̀ ṣe mọ̀ pé náà wọ́n máa pe kíní kan ní doctrine of eternal security or eternal salvation, pé once you are saved, you are saved. Bóyá kò dẹ̀ yé wá ń gbà yẹn débi pé ṣe mọ̀ tá bá ti sọ pé a fàyè wa fún Jésù, tá ti gba àdúrà ẹlẹ́ṣẹ̀ pé ẹ mo fàyè mi fún Jésù lẹ́nu látẹ̀ni lọ, mi ò ní wọ ẹ̀ṣẹ̀ mọ́ kankan. Ẹlòmíì ti ṣe kíní ẹ̀ tó 25, ẹlòmíì ẹ̀mẹ́rin, ẹlòmíì irú ẹ̀ ní tèmi bẹ́ẹ̀ méjì mẹ́ta ńgbà tá a kéré tá a ti mọ ọwọ́ tún wa yàtọ̀ sósì, olóyè àtún padà sínú ẹ̀ṣẹ̀. Bóyá lẹ́yìn ọdún kan, oṣù 3, tún wò pé, "Ah, Ọlọ́run, mo tún ti ṣẹ̀ sí," a tún padà wá kó tó di pé òye wá yéèyàn pé ó ẹ̀ tó bá ti save, ó ti save náà ni. Ṣùgbọ́n ṣáà yára kúrò nínú ẹ̀ṣẹ̀, kó dẹ̀ máa dàgbà sí nínú nǹkan tó ń ṣe ti ẹ̀mí. Ṣe rí, normally bóyá àwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé mo ti lose straight thought mi, tó fi jẹ́ pé tí ok, mo sọ pé irú àwa yìí sìn, a máa ń padà bẹ́ẹ̀ kí ní ẹ̀kejì, ẹ̀kẹta, àti born again church ilé, àti born again church ilé. Deeper yẹn mo wá pàpà kó wá dúró sí gan. Àìmọye ẹ̀kọ́ tó wúlò, àìmọye ẹ̀kọ́ tó tún jẹ́ ẹ̀kọ́ òdì ní àwọn ọbẹ̀ yẹn náà, ṣùgbọ́n ìparamọ́ yẹn wà. Ṣùgbọ́n irú àwọn ọjọ́ kan wà tó jẹ́ pé mi ò ní dárúkọ wọn, tó jẹ́ pé dípò kan tún ayé àwọn èèyàn ṣe, ṣe náà bá ayé àwọn èèyàn jẹ́, tí wọ́n da lérú, tí wọ́n dẹbí rú, tí wọ́n da gbogbo àwùjọ rú, nítorí ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ tí kì í ṣe nǹkan tí Jésù wí, tó jẹ́ bí àwọn people tí wọ́n jẹ́ olórí ìjọ yẹn, nǹkan tó ń sọ fáwọn èèyàn yẹn náà ń gbọ́. Ṣe rí ibi ò dìgbà tó ń bá gúnyàn lọ́bẹ̀, kò dìgbà tó ń bá ṣàyàn ládàá. Ṣe rí ibi, jàmbá, bìlísì, wàhálà tí church ti dálẹ̀, pàápàá church aládàáni, ha, òun ló ń lọ wájú yẹn. Torí láyé àtijọ́, tọ́yàn bá wọnú àwọn churches yẹn, ẹ rí i pé gbogbo àwọn èèyàn máa ṣe gbogbo nǹkan ní mímọ́, wọ́n máa fi ìbẹ̀rù Ọlọ́run sí. Ṣe rí àwọn tó wà láyé àtijọ́, wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run ju àwọn tí wọ́n fẹnu pé ìbẹ̀rù Ọlọ́run yẹn, àtọ́dẹ̀ speak in tongue, tó jẹ́ pé gbogbo ohun tí wàá kárí mi ṣá ní ariwo ní gbogbo ẹ̀. Ọlọ́run ṣe rí eléyìí tá à ń pariwo, tá à ń sọ, tá a máa pariwo tó tá à ń gbàdúrà yẹn, agbára ò sí nínú ariwo, agbára wà nínú ọ̀rọ̀ náà. There is no the power is not in the noise, the power is in the word. Inú ọ̀rọ̀ yẹn, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn lára dá, ó sì gbà wọn kúrò nínú gbogbo ìpọ́njú wọn. Kò sọ pé ó rán ariwo jáde, ó sì mú wọn lára dá. Nígbà tí ó bá centurion yẹn, olórí ológun ọlọ́gọ́rùn, tí ó sọ pé tí ọmọ yẹn sick, tí ó dẹ̀ lọ bá pé ọmọ òun sick, Jésù ní pé kóun tẹ̀lé. Ó ní à ó ti tóbi ju ẹni tóun máa gbà ní àlejò lábẹ́ òrùlé ẹ̀ lọ. Ó ní rán ọ̀rọ̀ rẹ̀. Ó ní òun wà, òun tóun jẹ́ èèyàn ọkùnrin, tóun jẹ́ ẹlẹ́ran ara, òun máa ń sọ fún àwọn tó wà lábẹ́ òun pé kán lọ báyìí, wọ́n máa lọ bẹ̀, kán padà báyìí, wọ́n máa padà, kán dúró, wọ́n máa dúró. Ó ní ìwọ tó jẹ́ pé ọmọ Ọlọ́run tó dẹ̀ ní àṣẹ àtagbára Ọlọ́run, pé òun gbàgbọ́ pé tó bá sọ̀rọ̀ ẹ jáde, tó bá rán ọ̀rọ̀ rẹ pé ọmọ wọn á rí mú lára dá. Jésù dẹ̀ sọ pé kì í ṣe òun ò tiẹ̀ rírú ìgbàgbọ́ báyìí ní Israel, pé ó ní láti tẹ̀lé òun. Agbára wà nú ọ̀rọ̀, agbára ò sínú ariwo, agbára ò sínú gbogbo exercise tá à ń ṣe yẹn. Kò sí, it's just physical exercise lásán ni. Ṣe rí, tẹ bá wò, there's positive supernatural and negative supernatural. Àwọn tó bá lágbára nú ayé, wọ́n ń pariwo, wọ́n ń ṣe wàhálà. Wọ́n bá jẹnu lásán, tó bá jẹnu wúyẹ́wúyẹ́, tó bá sọ̀rọ̀, bó ṣe máa rí nìyẹn. Dó àwọn kan tó ń gba Christian, tó ń gba wèrè mẹ́sìn, wọ́n máa sọ pé àwọn agbára yẹn ò sí. Agbára yẹn wà níbi tó wà. Ṣó ti yé yín? Nǹkan tó ní kálukú ń tẹ̀lé náà fẹ́ tẹ̀lé, torí wọ́n ti fẹnu tẹ́ńbẹ́lú gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ṣe rí kéèyàn rò pé nítorí pé a ti gbéwèé kan dání, ibẹ̀ ní gbogbo agbára ibẹ̀, pé bí agbára yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ bẹ̀rẹ̀. Mi ò ní lọ síbẹ̀ léni. Ṣùgbọ́n kí ló dé tó yẹ pé Báìbù ní ẹni tó bá ń pe orúkọ Ọlọ́run kó yàgò fún iṣẹ́ bí? Wọ́n ń pààyàn, wọ́n ń bẹ́rí, wọ́n fẹ́, wọ́n fa wọn ní ọyàn, wọ́n ń rí èèyàn mọ́ bí kan, wọ́n rí èèyàn mọ́ kínní. Mo ṣe fídíò kan lórí pásítọ̀ kan ní Port Harcourt tó jẹ́ pé ó rí odidi pósí lórí mọ́ abẹ́ altar, tó rí ejò, tó rí oríṣiríṣi nǹkan, tó ń dẹ̀ wú gbogbo kíní ẹ̀ jáde. Àìmọye mọye ṣe bẹ́ẹ̀, ẹni tí lẹ̀ bá mọ́ ni tó bá mọ́ bá nọlẹ̀ eléyìí tọwọ́ tẹ̀ nìyẹn. Ẹ wo ti boy ọmọ gospel singer yẹn tó ṣe tó fẹ́ ṣe ní Àbújá.
Ṣé àwọn pásítọ̀ tó jẹ́ pé wọ́n ń form miracle ni pé àwọn wo arọsàn, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn bíi pákéjì ni àwọn èèyàn tí ẹ máa ń sọ pé ẹni ẹ jókòó dìde, ẹ tiẹ̀ wo aláìsàn sàn. Kí ló ṣe tó jẹ́ pé ẹ mọ ibi tí wọ́n ń ṣe ìtọ́jú àwọn aláìsàn, ẹ lọ bẹ̀ kẹ́ tiẹ̀ gbàdúrà kó tiẹ̀ jẹ́ bí ẹyọkan àbí méjì nú wọn lọ́lọ́mà ẹ ń yà ń bẹ̀ o? Ṣe ni àwọn èèyàn títí wọ́n máa bá yín. Ṣe rí irú ìwòsàn tó ṣẹlẹ̀ ní irú àwọn ìjọ nígbà táwa wà ní kékeré tí a lọ join SU láti Scripture Union? Ǹjẹ́ mọ̀ pé àwọn Scripture Union yẹn, wọ́n máa lọ sí hospital, wọ́n máa ń pè ní hospital evangelism. Wọ́n máa lọ sí àwọn ibì kan, máa ṣe missionary something gbogbo àtàbáwà lọ́lẹ́dẹ̀ yẹn, tó dẹ̀ yẹ pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tọ́lọ́run wọn gbọ́wọ́ wọn ṣe ojú ìta àwọn pásítọ̀ aláriwo yìí ṣe. Tẹlifíṣàn gan ràn kan lọ́wọ́, íńtánẹ́ẹ̀tì gan tún wá fọ́ gbogbo ẹ̀ lójú tó tẹlifíṣàn yẹn pẹ̀lú nǹkan tó kọ́ fi kó wa lọ́bẹ̀ jẹ, torí àwọn èèyàn like ibi tó bá ti ń ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ àwọn ẹlòmíì wọ́n lọ sí church lọ́jọ́ Sunday, kì í ṣe pé bóyá Ọlọ́run yẹn ni ó jẹ wọ́n lógún láti lọ sìn, torí Ọlọ́run náà ṣe lọ, bọ̀ torí tara wọn ni. Ṣe rí àlùjọ tó máa gbá sí wọn nídìí yẹn, tó máa gbá sí wọn lẹ́yìn ìbáraàdì, ẹlòmíì máa fi dance away sọ̀rọ̀ ẹ̀ ni. Ṣe rí nǹkan tó máa ẹlòmíì lọ church, ìsádà kan like pastor ẹ̀ pé àwọn like preaching pastor yìí, tó dẹ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà yẹn, lọ́pọ̀lọpọ̀ gbà àwọn pastor yẹn, wọ́n máa ń roko sí nǹkan táwọn fẹ́ jẹ ni. Ó ṣòro kẹ́ torí pastor tó jẹ́ pé ó máa sọ̀rọ̀ tó ń wọnú ẹ̀mí àwọn èèyàn lọ, torí pé olóòótọ́ kì í lẹ́ni. Ṣó ti yé yín? Olóòótọ́ kì í lẹ́ni. Òótọ́ dé ọjà kò tà, owó lọ́wọ́ lọmọ aráyé ń wárọ́ kiri. So àwọn pásítọ̀ tó máa ń sábà sọ òótọ́ yẹn, Ọlọ́run má jẹ́ ká ṣe wọ́n pọ́n, wọn máa ń sábà lérò lẹ́yìn àfẹn tó bá níṣẹ́ ọwọ́ ẹ̀ tó ń jẹ lókù. So gbogbo àwọn pásítọ̀ tó ń sọ yìí náà, àwọn pásítọ̀ yẹn, ó dàbí ìgbà pé tí mi ò bá jáláwàdà nù wọn, á jẹ́ bíi oní tíátà, nítorí tẹ bá rí àwọn bọ́n ṣe máa máa pè wọ́n jáde, àwọn ẹ̀rí tó máa máa ṣe, gbogbo àwọn ìṣesí wọn, ẹlòmíì máa máa gbọ́nwọ́, ẹlòmíì máa máa gbọ́n ẹsẹ̀, ẹlòmíì máa máa ṣe àwọn kọ̀ọ̀kan tó máa máa pè, kò ní yàtọ̀ sí ìdajì ọ̀fọ̀, ìdajì ògèdè ló máa máa pè. Àwọn kan dẹ̀ ní agbára ọ̀rọ̀ sísọ. Àwọn ẹlòmíì tó jẹ́ 419 níṣẹ́ wọn paraku ń ṣe náà dẹ̀ lọ wáwó tí wọ́n náà ṣe mọ̀ kórúkọ Jésù ó ṣe sásá bẹ́ẹ̀ pé Olúwa ti gbọ́ ọkàn wọn là, títí kan lé ọwọ́ ọ̀tún tó jẹ́ pé wọ́n ti dájọ́ kú fún, wọ́n dẹ̀ fẹ́ yẹgi fún, gẹ́gẹ́ bí wọ́n ṣe kan Jésù mọ́gi, wọ́n kóun náà mọ́gi ni, tó jẹ́ pé ó bá olè yẹn dójú ẹ̀. Ṣe pé Jésù ò ṣẹ̀ ń tiẹ̀? Ìgbà tẹ́ni ẹ̀ dẹ̀ sọ pé ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni Kristi ọmọ Ọlọ́run nítòótọ́, Jésù ní lónìí ni ìwọ pàdé mi ní paradíṣe. Àwọn people yìí, wọ́n mọ̀ pé ọ̀daràn làwọn. Ṣó ti yé yín? Christian dẹ̀ gbà pé tó bá ti jẹ́ ọ Jésù lólúwa, gbogbo ẹ̀ṣẹ̀ ló ti jẹ́ ìdáríjì, ọmọ afẹ́jẹ́ Jésù fọ́. Gbogbo yẹn náà ló yẹ kéèyàn tún wá díẹ̀ dilẹ̀dilẹ̀, torí ó jẹ́ kí ibi pọ̀ lọ́wọ́ àwọn èèyàn tẹ́ pé wọ́n máa ṣe bí yẹn. Wọ́n ti gbà pé kò síbi táwọn lè ṣe bí dé. Tó bá ṣe tán, Bible náà máa gbé. Àwọn tó ń ṣe bí jù láàrin wa náà wá padà gbé Bible láàrin wa, tí àwọn èèyàn tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn tó wà ní mímọ́ tó wá ń tẹ̀lé àwọn tó jẹ́ pé ò ṣe bí yẹn. Ṣẹ́rí, kò sí nǹkan tí wọ́n bá gbìn, òun ló máa ká o. Kò sí nǹkan tó bá gbìn, gbogbo ẹ̀ ló máa ká. Ìdáríjì wà lọ́wọ́ Ọlọ́run. Bible sọ pé ìdáríjì wà lọ́dọ̀ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ní ìgboyà yẹn pé kò sígbàkigbà táwọn bá ṣe ṣe ṣe. Ẹlòmíà ní ẹ kọ́kọ́ fi mílẹ̀ báyìí, jẹ́ kí n ṣe gbogbo tí fẹ́ ṣe tán o, ẹ jẹ́ kí n lólé ayé yìí, pé bóyá wọ́n gbọ́, bóyá wọn kì í mú lọ́rùn máa mú ti láyé ń bí, bóyá wọn kì í mú lọ́rùn bá bó dẹ̀ jẹ́ ranù ni, bó jẹ́ òṣì, bó jẹ́ kọ̀ọ̀kan ni, bó jẹ́ gbájú ẹ̀, wọ́n á dẹ̀ ṣe tó yẹ pé ẹ̀rọ àwọn bàbá bàbá tó jẹ́ pé wọn ò sí nípa ti ṣé ẹ rò pé àwọn pásítọ̀ tí wọ́n tẹ̀ ń tẹ̀lé, àwọn pásítọ̀ ńláńlá àti pásítọ̀ wẹ́wẹ́wẹ́ àti pásítọ̀ kéréje kéréje, ẹ rò pé wọ́n fẹ́ kọ́ ẹnì kankan lọ sọ́run kankan ṣá? Ṣé ẹ rò pé ọ̀run kan wà tó fẹ́ kọ́ anybody lọ? Ọ̀run yẹn wà ló jẹ́ pé wọ́n ní kẹ́ díjú sí nǹkan táyé, kẹ́ wojú ohun tọ̀run, tó dẹ̀ yẹ pé nǹkan táyé yẹn làwọn kójọ, ọrọ̀ ayé yẹn náà kójọ. Mi lẹ́tà, mi ò ṣe òdì sẹ́nì kankan nu wọn, ṣùgbọ́n kò sí nǹkan kan, kò sí ìjèrè ọkàn. Ìjèrè ọkàn yẹn ń ṣe nínú ìgbèríko, ìgboro ní gbogbo ẹ ti ń ṣẹlẹ̀, pẹ̀lú àwọn tó máa fún wọn mọ́tò, àwọn tó máa fún wọn lé, àwọn tó máa fún wọn lẹ̀, àwọn tó máa gbówó lálálẹ̀, program, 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 program ṣá, building, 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 building. Ṣé tí Jésù bá dé, ṣé hostel àwọn church yẹn ló fẹ́ fi ṣe hostel tó fẹ́ kó wa sí, àbí bẹ́ẹ̀ lótẹ́ẹ̀ tó fẹ́ dé sí? Àwọn èèyàn kí ronú ni nílùú tí ebi tó ń pa gbogbo èèyàn. Owó, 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 owó ṣá ni, láì gbé láì fà ká máa wówó, owó, owó, owó ṣá ni, owó, owó ṣá ni. Nígbà tí a ta gbà fàyè wa fún Jésù, Ọlọ́run gbà wá láyè láti kò gba ọgbọ́n wa lọ́wọ́ wa pé òkè òun dẹ̀ ti take over, òun ló dẹ̀ máa bá wa ronú tá a bá fẹ́ lọ ṣu, pé a fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀, òun ló dẹ̀ máa fà wá lọ́wọ́, lẹ́mí mọ́ ló máa darí wa. Ó fi ọpọlọ wálẹ̀ ká lè máa fi ronú, ó fi ẹ̀mí wálẹ̀ ká lè máa sìn òun, torí pé ẹ̀mí ni Ọlọ́run. Àwọn tó bá sìn, ó máa sìn ní ẹ̀mí àtètò. Ó fi ẹ̀mí wa sílẹ̀ láti lè máa sìn inú ẹ̀mí, ó dẹ̀ fi ọpọlọ wa sílẹ̀. Ṣé rí gbogbo nǹkan tí anybody bá ti ń ṣe tí ẹ lè yẹ̀ wò pẹ̀lú ọpọlọ orí yín ló, ẹni tó wà nípa ti ara ti ara ni, ẹni tó wà nípa ti ẹ̀mí ti ẹ̀mí. Ara àwọn Bible verse tó fi ń kó yín lọ́bẹ̀ jẹ nìyẹn. Ó ní ìtumọ̀ àwọn tí ní ẹ̀ tí kì í ṣe pé bóyá tó bá ti wà lábẹ́ pásítọ̀ kan, wọ́n á sọ pé àkọlé yí ẹ̀ wípé nǹkan tí ẹ̀ ṣé ní nǹkan tí wọ́n bá ti lè ṣàlàyé fún yín tó ti yàtọ̀ sí tí ò ti mọ́gbọ́ bọ́ ní tí ò ti mọ́gbọ́ dání lọ́pọ̀lọpọ̀ gbà. Lóòótọ́, iṣẹ́ Ọlọ́run àwa má rìdí ni. Ṣé rí tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní yí gbogbo ẹ̀, Ẹ rí i pé kò sóòótọ́ kan bẹ̀. Nítorí ibi ṣé ilé Ọlọ́run ni church kò yẹ kó jẹ́ ilé ibi? Wáyé tó ṣe jẹ́ pé àwọn èèyàn bí àwọn ọ̀dájú, àwọn èèyàn kà ṣe rí bí ìlú wa ṣe rí yìí, tí church kópa nù ẹ̀, òun ló ṣe jẹ́ pé ẹ máa wonder pẹ̀lú gbogbo àdúrà, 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 àdúrà. Ó dàbí wa kan sọ pé omi o, omi, omi, omi o, òun rèé o, omi ló kún gbogbo, bí ẹni pé kí omi, bí kó omi ya, bí kó òkun ya, kó ya sá, kán sọ pé omi òkun ya sádùúgbò, omi lẹ̀ ń rí. Kò dẹ̀ sí téèyàn fẹ́ bù mú nínú omi yẹn. Omi káàkiri, water, water everywhere, there is none to drink. Ṣẹlẹ̀ tó ara ẹni tí ò gbọ́n lẹni tó gbọ́n ló ti máa là. Ọjọ́ táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lajú sí gbogbo àwọn agabagebe ẹ̀sìn, ìgbà náà máa ní ìtúsílẹ̀. Nítorí kì í ṣẹjọ́ àwọn lọ́pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yìí. Tẹ́ bá rí nǹkan àrà tó ń fún àwọn, tó ń fi àwọn èèyàn dá, tó ń fọkùnrin dá, tó ń fobìnrin dá. Pásítọ̀ ṣe déédéé ṣe títí ó ní kó máa jẹ koríko ní South Africa, ìkan ní kó máa mu petrol, ìkan ní bí Delta ló ní òun lọ́ṣẹ kan tó ń fẹ́ tà fún wọn pé tó bá ti ń fọṣẹ yẹn wẹ̀, kì í ṣe ọṣẹ dúdú o, kò ṣe kankan, ọṣẹ normal soap ni o, ló bá lọ ṣe NAFDAC sí, ó ṣe omi. Ìfẹ́ dárúkọ ẹ̀ ń bíbá àwọn èèyàn mọ̀. Ó tún ṣe òkò kan pé tó bá ti sọ pé tó bá ti kókò yẹn jọ pé wọ́n ó ṣà àìmọye. Tẹ́ bá dẹ̀ rí tó bá lọ ṣe ìtúsílẹ̀, ìtúsílẹ̀, ẹ máa rí Ọlọ́run máa ní sùúrù o. Kí ni gbogbo nǹkan tí mò ń sọ lénìí? Òun ni pé Bible ní gbogbo ẹni tó bá ń pe orúkọ Ọlọ́run, kí wọ́n yàgò, kí wọ́n yẹra fún ohunkóhun tí í ṣe ibi. Mi ò ní fẹ́ kí fọ́nrán yìí gùn, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa pera wa wálé díẹ̀díẹ̀, nítorí gbogbo ibi tí ọ̀rọ̀ oní Christianity àbí ìgbàgbọ́ tó wá délé nìyí, àti ṣán lọ bí àgùntàn tó nù. A ti fi ohun tó yẹ ká ṣe sílẹ̀ láì ṣe, a ti ń ṣe ohun tí ò yẹ ká fi sílẹ̀ láì ṣe. Pàápàá tó gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn church aládàáni, púpọ̀ nínú nǹkan tó máa jẹ ni wọ́n wá. Mi ní fẹ́ sọ jù báyìí lọ, ṣùgbọ́n kí àwọn èèyàn kan pera wọn wálé. Ẹlòmíì òde ijó ni, torí àwọn church yẹn, ẹlòmíì ò lè pa church jẹ. Èmi tẹ̀ máa ń sọ pé church ò lè parẹ́, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, nítorí pé ẹbí tẹ́lòmíì ní ẹbí church ni, ọ̀rẹ́ tẹ́lòmíì lè rí pé ọ̀rẹ́ church ni. Church is probably one of our strongest social bonding and social organizations tó yẹ pé ẹlòmíì tẹ́ bá yọ church kúrò láyé ẹ̀, bí ẹni pé kéèyàn fi ọwọ́ di ní mú kó má lè mímọ́ ní gbogbo nǹkan yé ẹ̀ báyìí ṣáà church ni. Ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ àti àwọn tá à ń tẹ̀lé, wọ́n kàn ń sọ pé lórúkọ Jésù ni wọ́n, torí pé tí wọ́n bá ti sọ lórúkọ Jésù yẹn, èèyàn ò ní ronú mọ́. Wọ́n dẹ̀ fi bread, wọ́n dẹ̀ fi ń kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ. Ṣùgbọ́n ìbùkún ni fẹ́ni tó fi ọ̀bọ lọ̀yàn, ègbé ni fún ẹni tó gbà á. Ẹ máa fi ahọ́n yín kẹ́ ẹ máa fi ka eyín yín. That is pé téèyàn bá ti dàgbà tó, gbogbo nǹkan kọ́ ni ó máa hàn sí, ṣùgbọ́n á mọ̀ nínú ẹ̀. Oníkùn ló mèrò. Ẹ ò ṣẹ̀ sí Ọlọ́run tí ẹ bá tẹ̀lé nǹkan tí ẹ̀mí inú yín sọ fún yín, tí ò ṣe pé ẹ̀mí yẹn lòdì sọ́lọ́run, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tí wọ́n ní kẹ́ ẹ máa ṣe, bóyá wọ́n ní kẹ́ ẹ jẹ nǹkan kan ni, bóyá ní kẹ́ ẹ mu nǹkan kan ni, bóyá ní kẹ́ ẹ mówó kan sílẹ̀ ni, bóyá ní kẹ́ ẹ dá sí igbá kan ni o, tó fi jẹ́ pé ẹ mọ̀ pé kíní, but nítorí pé kẹ́ ẹ má bàa ti ara wọn ṣe Ọlọ́run lẹ ṣe ń ṣe, òun ló dẹ̀ jẹ́ kí àwọn èèyàn mi, àwọn alásàwọ̀, àwọn tó tiẹ̀ jẹ́ pé gbájú ẹ̀ ayérayé ni wọ́n, tó dẹ̀ ti mọ̀ pé ẹ̀ kò sí nǹkan kan, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá tiẹ̀ gbàgbọ́ ní Jésù, wọ́n ti mọ̀ pé jọ́ táwọn bá sọ pé àwọn sorry, bẹ́ẹ̀ náà ní Jésù yẹn máa gbà. Ṣé irú ìgbàgbọ́ yẹn, ṣé ẹ wò pé ó yẹ kéèyàn tún yẹ̀ wò ṣá? Ẹ ṣé gan ni. Àbọ̀rọ̀ là sọ fún ọmọlúàbí. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel yìí. Analytics wa, that is ibi tí wọ́n ń kọ àwọn òǹkà èèyàn tó subscribe sí, ó sọ pé èèyàn 25%, èèyàn 25 nínú ọgọ́rùn-ún péré ló ṣì ń subscribe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà máa ń wò wá, ẹ bá wa subscribe. Máa rí inú ilé tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀. Kí tó parí, ìṣe ló yẹ káwọn èèyàn máa sá fún ibi. Kò yẹ káwọn èèyàn máa lọ sá sí ibi tí ibi tí ibi ti ń ṣẹlẹ̀, kán tún máa ran ibi yẹn lọ́wọ́ láti lè máa ṣẹlẹ̀ sí, kán tún máa pọ̀ sí, kán tún máa pọ̀ ńbẹ̀. Kristi, kíjọba rẹ dé, káṣẹ rẹ bẹ̀rẹ̀, fọ̀pá irin rẹ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀. Ìjọba ìfẹ́ dà àti tàlàáfíà, fi ayọ̀ fún àwa tí í ṣe àfẹ́rí rẹ. Kẹ́mi mọ́ kó bá tún mọ gbogbo kíní inú ọkàn yín. Ẹ ṣé, a pàdé lórí eléyìí tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.